Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 28 oṣù kẹta ọdún 2023. Ìròyìn àpapọ̀ òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ṣetán láti ṣíṣọ lójú iléeṣẹ́ èyí tí wọ́n yóò ti máa képo síta èyí tó wà lápá àríwá nílẹ̀ wa Nàìjíríà. Àjọ INEC ti kéde wípé àwọn ṣetán láti ṣe ètò ìdìbò míì ní ìpínlẹ̀ Adamawa tòun ti Kebbi ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún tá a wà yìí o. Àwọn lẹ́nu lọ́rọ̀ ní iléeṣẹ́ ìfọpo nílẹ̀ wa Nàìjíríà ti kéde wípé ó ṣeé ṣe kí owó èyí tí à ń ra epo nílẹ̀ wa Nàìjíríà kó fò sókè lówó tó lọ sókè díẹ̀ o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ń ráwọ́ tó àwọn ọmọdékùnrin méjì kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè wa Nàìjíríà Super Eagles ló padà fi ìdí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Guinea Bissau jọlẹ̀ lákòókò tí wọ́n lè rí kojú wọn lórílẹ̀‐èdè Guinea Bissau. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ̀yin má gbàgbé àti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ṣetán báyìí láti ṣíṣọ lójú ilé iṣẹ́ níbi tí wọ́n yóò ti máa wepo síta lápá àríwá lórílẹ̀-èdè Nàìjíríà lónìí ọjọ́rú. Ààrẹ Muhammadu Buhari nínú ọ̀rọ̀ kan èyí tí àjọ NNPCL tí wọ́n fi léde pẹ̀lú àjọ èyí tí ń rí sí iye owó èyí tí ọmọ Nàìjíríà ń repo nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n tètè ń jẹ́ kó di mímọ̀ pé ààrẹ Muhammadu Buhari ṣetán láti lọ sí agbègbè Ẹ̀bẹ̀yìn èyí tó bẹ̀ ní ìjọba ìbílẹ̀ Obi ní ìpínlẹ̀ Nasarawa láti lọ ìṣiṣẹ́ lójú ilé iṣẹ́ náà níbi tí wọ́n yóò ti máa képo síta fáwọn ọmọ Nàìjíríà. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n kéde wípé lónìí tí ń ṣe ọjọ́ 28 ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn lóṣù tí a wà yìí, làwọn ṣetán láti lọ ṣiṣẹ́ lójú ilé iṣẹ́ náà o. Wọ́n pé ibẹ̀ ló wà lápá àárín gbùngbùn àríwá nílẹ̀ wa Nàìjíríà. Ìròyìn náà ló fi léde pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti kọ́kọ́ rí ilé iṣẹ́ ìfọpo kan èyí tó bẹ̀ ní ìpínlẹ̀ Kogi kó di pé wọ́n yóò ti rí míì lápá Ẹ̀bẹ̀yìn èyí tó bẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa o. Wọ́n pé èyí ní ilé iṣẹ́ ìkẹta èyí tí wọ́n yóò rí lápá àríwá nílẹ̀ wa Nàìjíríà. Àkọ́kọ́ èyí tí wọ́n rí ni wọ́n rí ìkan tí a mọ̀ sí Kolomani èyí tó ń bẹ láàrin ìpínlẹ̀ Bauchi tóun ti Gombe bí wọ́n tó rí míì ní ìpínlẹ̀ Nasarawa. Àkọ́kọ́ ilé iṣẹ́ epo tí wọ́n kọ́ nílẹ̀ wa Nàìjíríà òun ni wọ́n rí ní ọjọ́ 15 oṣù kínní ọdún 1956 ní agbègbè Niger Delta. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà ti kéde àtúndì ìdìbò èyí tí yóò wáyé ní ìpínlẹ̀ Kebbi pẹ̀lú Adamawa nílẹ̀ wa Nàìjíríà fún ètò ìdìbò sípò gómìnà àti àwọn aṣòfin níbẹ̀ o. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n kéde pé lẹ́yìn ìgbà tí ètò ìdìbò àwọn gómìnà ò padà kẹsẹ̀ járí lọ́jọ́ 18 oṣù tí a wà yìí làwọn ti kéde ọjọ́ 15 gẹ́gẹ́ bí ọjọ́ lẹ́yìn tí àwọn èèyàn yóò bọ́ta ní ìpínlẹ̀ Kebbi tóun ti Adamawa láti lọ rèé ṣe àtúndì ìbò níbẹ̀. Àjọ INEC lọ́sẹ̀ yìí jáde ní kété tí wọ́n ṣe ìpàdé pọkàn lánàá látàrí ètò ìdìbò náà èyí tí ò kẹsẹ̀ járí ní ìpínlẹ̀ Kebbi tóun ti ìpínlẹ̀ Adamawa. Níbẹ̀ ló ti fi léde pé àwọn ètò ìdìbò sí àwọn aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà tó ń ti àwọn aṣòfin ìpínlẹ̀ náà èyí tí wọn náà kẹsẹ̀ járí làwọn ṣetán láti ṣe lọ́jọ́ 15 náà oṣù kẹrin ọdún tá a wà yìí. Àwọn lẹ́nulọ́rọ̀ èyí tí ń rí sí ọ̀rọ̀ epo nílẹ̀ wa Nàìjíríà ti fi léde pé ó ṣeé ṣe kí owó jálá epo kan nílẹ̀ wa Nàìjíríà kó fò sókè lọ sí 750 náírà.
Àwọn ọ̀jọ̀gbọ́n tó ń ti àgbààgbà ètò ń bẹ nínú iṣẹ́ epo nílẹ̀ wa Nàìjíríà ló fi léde wípé àwọn ọmọ Nàìjíríà nílò láti tètè bẹ̀rẹ̀ sí máa gbáradì fún ọ̀wọ́ngógó epo èyí tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pé èyí ló wáyé lákòókò tí àjọ Nigeria Downstream Sector tí wọ́n gbé ìpàdé kan pọ̀ pẹ̀lú àwọn ilé-iṣẹ́ epo pátápátá àtàwọn míì èyí tó wáyé lákòókò kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ni wọ́n ń kojú wàhálà àti ìṣòro nípa títa epo láwọn orílẹ̀-èdè míì o. Wọ́n pé àwọn ilé-iṣẹ́ epo nílẹ̀ wa Nàìjíríà èyí tí wọ́n ń tepo nílẹ̀ Faransé ni wọ́n ń kojú ìṣòro láti tẹ epo náà pẹ̀lú àwọn ilẹ̀ Europe míì. Wọ́n pé nínú ìpàdé náà láti rí ẹgbẹ́ DAPPMAN, ADA, MOMAN àti NMDPRA pẹ̀lú IPMAN. Wọ́n pé bákan náà ni ààrẹ Muhammadu Buhari ti kọ́kọ́ jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀ fún ọmọ Nàìjíríà pé òun ṣetán láti yọ owó ìrànwọ́ epo kúrò látàrí owó èyí táwọn ná tó pọ̀ púpọ̀ o. Bẹ́ẹ̀ bá gbàgbé bákan náà, wọ́n pé àjọ òṣìṣẹ́ Nigeria Labour Congress làwọn náà ti ń wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà pé wọn ò gbọ́dọ̀ yọ owó ìrànwọ́ èyí tó ń bẹ lórí epo kúrò ńbẹ̀ o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn nílẹ̀ wa Nàìjíríà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti fọwọ́ òfin gbé àwọn ọmọdékùnrin méjì kan lórí ẹ̀sùn pé wọ́n lọ fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù èyí tó bẹ̀ ní ìlú Òṣogbo tí wọ́n sì jí ohun tẹnu jẹ àtòwó níbẹ̀. Ọ̀gá àgbà ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ọ̀ṣun Bashir Adéwìnbí gangan ló padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lónìí ọjọ́ Ìṣẹ́gun. Adéwìnbí nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti kéde wípé àwọn ọmọdékùnrin náà ní ọjọ́ ọmọ ọdún 13 tóun ti 11 lọ. Ó pé ọwọ́ bà wọ́n ní kété táwọn gbọ́ròyìn pé àwọn méjèèjì ni wọ́n lọ rí fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù níbẹ̀ ló ti lọ rí jí ọ̀pọ̀lọpọ̀ nǹkan gbẹ́mbẹ̀ o. Wọ́n pé ní dèdè ọwọ́ àárọ̀ lọ́jọ́ Sátidé làwọn méjèèjì wọ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù náà láti lọ rí jí káàdì, bẹ́ẹ̀ sì lè náà tún jí àwọn nǹkan míì tẹnu jẹ pẹ̀lú àwòwò níbẹ̀. Wọ́n pé àmọ́ ọwọ́ padà wá bà wọ́n lọ́jọ́ náà ní dèdè aago 6 ìrọ̀lẹ́ nínú ilé àkọ́kù kan lákòókò tí àwọn akọ Àmọ̀tẹ́kùn gbọ́rọ̀ yìí pé ibẹ̀ gangan ni wọ́n wà o. Wọ́n pé lọ́lọ́ báyìí àwọn ti bẹ̀rẹ̀ sí ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn ọmọdékùnrin méjèèjì náà lórí ohun tó fà á tó fi wu ìwà láabi bẹ́ẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà Super Eagles ló ti fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù fórílẹ̀-èdè Guinea-Bissau nínú ìdíje èyí tó wáyé nílẹ̀ Guinea-Bissau lákòókò tí wọ́n gbà àmì kan sáwọn. Wọ́n pé ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ wa Nàìjíríà ló fàgbà hàn ikọ̀ Guinea-Bissau nínú ìdíje ti AFCON èyí tó wáyé níbẹ̀ o. Agbábọ́ọ̀lù àtàmátàsé ni fún orílẹ̀-èdè wa Nàìjíríà Moses Simon òun ló gbá bọ́ọ̀lù òun wọlé lákòókò tí wọ́n fún ọ lóhun tí a mọ̀ sí pẹ̀náàtì níbẹ̀ o. Wọ́n pé nínú ìdíje bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí àwọn ikọ̀ náà ti gbá níbẹ̀ ló fara ṣe àfihàn pé ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà ti ń wà lókè téńté padà. Wọ́n pé ikọ̀ agbábọ́ọ̀lù Guinea-Bissau àwọn ló kọ́kọ́ wà lókè tẹ́lẹ̀ lákòókò tí wọ́n na torílẹ̀-èdè wa Nàìjíríà lólùwà Àbújá lákòókò tí wọ́n gbá àmì 1-0. Wọ́n pé ikọ̀ Guinea-Bissau ni wọ́n mí ní àmì bíi 7 sẹ́yìn nínú àwọn ìdíje bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ti gbá sẹ́yìn lákòókò èyí táwọn ìdíje ọ̀hún wáyé ń bẹ̀. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yẹ́ má gbàgbé àti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀yin gbọ́ àwọn kókó ìròyìn tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ṣetán láti ṣíṣọ lójú iléeṣẹ́ ìwapò èyí tó wà lápá àríwá nílẹ̀ wa Nàìjíríà. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà INEC ti kéde ọjọ́ 15 gẹ́gẹ́ bí ọjọ́ tí yóò tún ṣe ètò ìdìbò míì ní ìpínlẹ̀ Adamawa tó ti Kebbi níbi ibi tí ìdíje ètò ìdìbò ti kẹsẹ̀ járí níbẹ̀ tẹ́lẹ̀ rí. Àwọn ọ̀gá àgbà èyí tí ń rí sí iye tá à ń repo nílẹ̀ wa Nàìjíríà ti kéde wípé ó ṣeéṣe káwọn ọmọ Nàìjíríà repo lówó tó tó 750 náírà láìpẹ́ jọjọ. Nínú ìròyìn eré ìdárayá níbẹ̀ láti fi tó yín létí wípé ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà ní ìyẹn Super Eagles ló ti padà fi àgbà hàn torílẹ̀-èdè Guinea-Bissau Lákòókò tí wọ́n wà kò nínú ìfọsẹ̀wọnsẹ̀ tó wáyé nílẹ̀ Guinea Bissau. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ẹ ṣe jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.